A máa ń gbọ́n pa insurance. Ṣé insurance náà wà lára ààbò? Gbogbo nǹkan tí mo fẹ́ ká sọ̀rọ̀ ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́ o, olóòtú àti àwọn ènìyàn mi nílé. Ṣàlàáfíà ni mo bá yín?
Àdúpẹ́.
Ọ̀rọ̀ tí olóòtú gbé kalẹ̀, ọ̀rọ̀ tí ó ṣe kókó ni. Ó ní bí a ṣe lè ṣètò ààbò lórí àwọn ọkọ̀ ìrìnsẹ̀ wa. Now, tí a bá wo insurance àkọ́kọ́ mẹ́nu lé yẹn, tá a bá wo kí ni ó jẹ́ insurance, insurance náà ó jẹ́ ara ìkan lára àwọn ìgbésẹ̀ tí ènìyàn ń gbé láti lè dá padà síbi tó wà kí ewu tó wú. Òun là ń pè ní insurance. So òun gan pẹ̀lú ara nǹkan, ara ìgbésẹ̀ tí measures tí òfin tó là kalẹ̀ wípé dandan dandan o, ẹnikẹ́ni tó bá fẹ́ lo ọkọ̀ ìrìnsẹ̀ tàbí ọkọ̀ èrò àbí ọkọ̀ akẹ́rù ní ọ̀nà pópó wa, ó ń láti mú insurance, ó láti ṣe insurance, nítorí insurance náà pẹ̀lú ara security measures.
Ó wà lára ẹ̀.
Ó wà lára ẹ̀.
Ìtàn pè ní tracking kọ́, tracker kọ́.
Now, kí tó mẹ́nu kúrò lórí insurance, àléébù àbàwọ́n tó wà nínú insurance òun ni bí àwọn ènìyàn ṣe wá ń ṣe insurance.
Bíbó?
Àwọn tí a bá pick up, take up insurance policy lórí ọkọ̀ báyìí, a ti lọ fill form, a ti ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe. Àwọn ènìyàn nígbà míì wọn ò ní san owó tó yẹ kí wọ́n san lórí ọkọ̀ yẹn. For premiums to be computed, à á wo irú ọkọ̀ wo la fẹ́ ṣe insurance lé lórí, ìgbà wo ni wọ́n manufacture ẹ̀, how many speedometers ló ti rìn. À á wo irú èèyàn wo ló wọ́n á béèrè nínú àwọn ìwé ìbéèrè táwọn insurance company máa ń múlẹ̀ pé irú ènìyàn wo ló máa máa wa ọkọ̀ yìí. Ṣé ẹni tó ní ló máa wà ní, àbó máa gbé fún dírẹ́bà tó máa wà, àbí dírẹ́bà iléeṣẹ́ ló máa wà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn information tí ó yẹ ká fún wọn ọ, àwọn ènìyàn tó ń take up insurance, wọn ń ṣe olóòótọ́ tó láti sọ gbogbo òótọ́ fún insurance company. Ó wá di ìgbà tí ewu bá dé, tí jàǹbá bá dé, wọ́n á wá fẹ́ gba owó tó tó owó lọ́wọ́ insurance company. Àwọn dẹ̀ ti mọ̀ pé it takes two to tango. Ìgbà tí àwọn tí o ti lè pa irọ́, o ò lè gbin ẹ̀fọ́ kó wá bẹ̀rẹ̀ sí ń ká ilá. O ò lè pa irọ́ kó wá rí òótọ́, kò lè ṣeé ṣe. Garbage in, garbage out. Tó bá ti lè parọ́, àwọn ẹ̀tọ́ tó tọ́ sónírọ́ náà ló máa rí gbà padà lọ́wọ́ insurance company. Ara àwọn nǹkan tí ohun tó lòdì àti àwọn àléébù tó wà lára àwọn ènìyàn tó ń ṣe insurance. Ìkejì, lọ́dọ̀ àwọn tó ń ṣe insurance náà, ọ̀pọ̀lọpọ̀ wọn businessmen ni wọ́n, tí wọ́n fẹ́ gba returns, tó fẹ́ make a profit as much as possible lórí investment wọn. Kì í ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ọkàn wọn gbọgbẹ́ láti ṣiṣẹ́ yẹn gangan tó ṣú àmì. Tí àwọn ẹlòmíì bá wá wá láti take up insurance, ọ̀pọ̀lọpọ̀ àwọn a máa ń pè ní insurance clauses, wọn kì í la wọn ń là tán fún àwọn èèyàn. Ó dìgbà tí jàǹbá bá dé kán tó máa fi clause míì hàn àwọn èèyàn pé, ah, ó mọ, ó yẹ kó o ti ṣe léyìí, o ò ṣe léyìí as at the time of claims. Wọn kì í nà tán fún àwọn èèyàn. Ìyẹn ní. Ìkejì, most insurance companies, ó yẹ kó máa ní àwọn tá à ń pè ní underwriters. Àwọn underwriters sì là ń pè ní loss adjusters. Ó yẹ kí wọ́n ní àwọn private investigation officers tó máa lọ ṣe ìwádìí lórí claims táwọn èèyàn ṣe. Kò ní jẹ́ pé immediately táwọn èèyàn bá ti wá, wọ́n á kàn lọ 2 plus 2, èjì pẹ̀lú èjì ó di ẹ̀rin, àbí èjì ọ̀kan àti ọ̀kan ó di ọ̀kan. Ó yẹ kí àwọn loss adjusters ti wà tó jẹ́ pé àwọn yẹn á ti lọ conduct survey of the property before kí insurance tó dé. Wọ́n á ti wo vulnerability assessment, wọ́n á wá gba èèyàn yẹn lámọ̀ràn pé fún irú insurance tó fẹ́ ṣe o, bóyá fire ló fẹ́ ṣe o, fire and special perils. Àwọn loss adjusters wọ̀nyí, àwọn náà máa gba ènìyàn yẹn tó ní ilé iṣẹ́ àbí ilé ara ẹ̀ lámọ̀ràn pé àwọn ohun ìgbésẹ̀ báyìí ló yẹ kó ṣe o láti lè prevent àwọn irú ewu báyìí, irú ewu báyìí, irú ewu báyìí. Irú iṣẹ́ tí àwọn security experts náà, àwọn tá à ń pè ní security surveyors, Torí nínú iṣẹ́ security, aláwọn surveyors náà, àwọn tó máa lọ conduct security survey. Irú iṣẹ́ náà ni loss adjusters ń ṣe ní insurance. Nínú ẹ̀ náà ni a ti ní rí àwọn underwriters, àwọn tó máa underwrite gbogbo risk, gbogbo nǹkan tá a ti ń sọ̀rọ̀ lé lórí, bóyá ààbò lórí ènìyàn ni o, ààbò lórí ohun ìní ni o, gbogbo ẹ̀ ló wà nínú nǹkan tá à ń pè ní risk assessment. Gbogbo wọn ló dá lórí risk, and nínú ayé tá a wà yìí, a lè ṣe ká má rí risk, but irú level wo ni risk tó wà ta ní tó wà? Báwo la ṣe lè gbé pẹ̀lú risk kọ̀ọ̀kan ní ìpele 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 tí risk yẹn bá wà? Ìyẹn ló ṣe kókó jù. So àwọn security companies, wọ́n láti sún kúrò níbi tí wọ́n wà láti lè bẹ̀rẹ̀ sí nà tán fáwọn ènìyàn. Ìyẹn ni láti bẹ̀rẹ̀ sí ní pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ tó yẹ kán kó mọ́ra, àwọn bíi loss adjusters, àwọn underwriters, private security officers, security surveyors, láti kó wọn mọ́ra, nítorí èròǹgbà wọn kò ń ṣe wípé ó dìgbà tí ìjàmbá bá ṣẹlẹ̀ sí ènìyàn, ṣùgbọ́n wọ́n láti gbìyànjú kí ìjàmbá má ṣẹlẹ̀ rárá. Nǹkan tó yẹ ká ṣe nìyẹn. Nǹkan tí modern day security náà ń sọ nìyẹn. It is not when you have crime, but when you are able to reduce crime and prevent crime, even eliminate crime if possible, though it might not be 100% possible, but you must first reduce it. Ó dàbí claims tí àwọn èèyàn bá ń ṣe accident claim or motor vehicle accident claim, ó yẹ kí insurance company jókòó, irú types of accidents wo ni wọ́n ti ń ṣe claims rí in the last one year?